Know about you. I'm just a poor widow. Mo lose ọkọ mi àti àwọn ọmọ méjì sí inú plane crash.
God.
Shut up.
Nǹkan ṣẹlẹ̀ o.
Kí ló ṣe?
Problem wà. Ẹ jọ, ta ni?
Tọ́lá ni, èmi ni, ojú mi dáadáa.
Ọ̀rẹ́ ta ni?
Tọ́lá ni, èmi ni.
This woman say he doesn't know you.
Kí ló ṣẹlẹ̀?
Àkànní lórúkọ mi, Àjàní ọmọ àtòrí bẹ́ẹ̀ wù ẹ̀kọ́ gbọ́dọ̀ sí pàlàwẹ̀.
Ṣé mo pàṣàlà ló wọ̀? Kí ni ìtumọ̀? Mo lè dá epo sáṣọ àlẹ́ Tọ́lá ni.
Bisi, where the food? The woman do the work.
The woman do the work. He them that do the work.
I will take care of you. Everything tó fẹ́ máa fún ẹ. Ayọ̀ ló fẹ́ máa fún ẹ. Owó ló fẹ́ máa fún ẹ.
Life funny, mo gbéra tán, I no dey joke with my money. Olúwa bless me, make small boy no come send me. Kí n má kó bàtà fẹ́ pẹ́.
Ọ̀la.
Kí ni?
Kòkòrò jowójowó.
Kí ni mo ṣe?
Wá bí, wá bí.
How much do you want? ₦7 million.
Ó jẹ́ gbé owó ẹ lérí kó mọ̀ kiri ẹ̀ káàkiri.
Ṣọmọ problem tẹ̀yìn tálákà játijàti báyìí máa ń ní.
Ẹ sọ fún mi.
Join this weekend on Premium TV.
Adekas